Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akéwì ẹ̀yin olùfẹ̀tà Ọlọ́run, ojú tẹ yín wò wá ò ní fọ́, èyí tẹ fi ń gbọ́ wa ò ní di láṣẹ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Àwọn àfáà lóhun ti gbógun míì dé o. Tó ní torí wọn sọ pé kó tó di pé ó díwájú, ó ń dẹjọ́, ó ń dẹ́yìn, ó ń daṣọ. Àwọn àfáà lóhun ti gbé wàhálà míì dé o. Ẹ dákun, ẹ bá wo fídíò arábìnrin yìí, wọ ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ wo fídíò ẹ̀.
Òpópó Mọ́kà mọ́rọ́rọ́, àwọn èèyàn ni wọ́n tún ṣe. Òpópó Mọ́kà mọ́rọ́rọ́, àwọn èèyàn náà tún ṣe. Ẹjọ́ sọ̀fẹ́ náà tún ṣe. Ṣé wọ́n sọ fún pọ́n tó ń tún Mọ́kà sí ọ̀fẹ́ náà tún ṣe? Bẹ́ẹ̀ dé Mọ́kà, ìran wọn dà. Bẹ́ẹ̀ dé Mọ́kà, gbogbo nǹkan wọn nírọ̀ nírọ̀ àtàláfíà. Àwa Nàìjíríà ni àwa wá kó owó iṣẹ́ tiwa, owó tá a dààmú sí, tá a ń làágùn sí, àwa kò gbì ó dìlú Mọ́kà. Àwa ló pòpò Mọ́kà mọ́ròró. Ṣé ẹ mọ̀ pé owó tiwa ń bì làwọn àfi lọ ń tún lu mi ṣe? Kí ló dé táwa ṣiṣẹ́ tá à ń kó fẹ́ ọmọ ẹlòmíì ná? Ẹ̀yin àáfà, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Àwa kéwú o. Láti jọ tán ti bí mi, ọdún 4 ni mo wà tán ti sọ mí sílé kéwú. Mo parí sàádà kí n tó lọ sí school. Àwa kéwú o. Gbogbo ń tẹ́ ẹ fi bò wá lójú, àṣírí ti tú o, bèbí ti ṣẹ́jú o. Àwa kéwú, a mọ̀túmọ̀ gidi gan o. Ṣùgbọ́n tó ràn yín lọ́wọ́ ni pé àárí translation Quran lójú ọjọ́. Ṣé wàá rí táìmù tá a wà yìí? Ẹ̀sìn bá ti wé kálukú ni kò sí o, kẹ́nìkan kan má wá fún mi. Tó o bá wá fún mi, tó o bá lọ́rọ̀ tó dáa lẹ́nu, èsì tó dáa lèmi náà fún ọ o. Ẹ̀yin ọmọ ìyá mi, mo fẹ́ ká ronú ni ká sí làákà ìwálẹ̀ o. Ṣé ẹ rí àwọn àkíyèsí kan wà nínú àlùkùránì tá a bá délé kí tá a bá fẹ́ tọ́ bí àfọwà ni ẹ síbẹ̀ wọn ẹ̀ka mi. Kí ló dé tá ìka bí? Kí ló dé tá ìtọ́ bí? Ẹ síbẹ̀ wọn ẹ̀ka mi. Èyí tó dùn tó dùn lẹ́wà ni a mọ̀ gà. Àmọ́ àwọn èyí tó jẹ́ wípé yóò tọ̀ láká ìwà yóò já wa náà sẹ́ǹsì ẹ̀ mọ̀ jẹ́ àkà. Ìyá mi lọ tọrọ mi lódò. Mò ń dákú síéṣíé. Ẹ̀ ń ka àyá Kùránì, ẹ̀ ń ka sí mi lórí ìjí. Àgbẹ̀lẹ́bọdé mo tó jí. Ẹ jọ̀ọ́, ẹni ṣètàn ni. Èmi kọ́, èmi ń sọ̀rọ̀ tèmi ni tó ṣẹlẹ̀ lèmi ń sọ o. Àmọ́ ẹ̀yin ọmọ ìyá mi, mo fẹ́ ká sí làákà ìwà lẹ̀lẹ̀, ká ronú dáadáa. Mọ́kà tá à ń sọ yìí, ẹ má gbàgbé wípé lè mọ́nìsítà tó hà fún ẹni tó bá ní ìkápá ni o. Ọlọ́run ò kọ́ fún wa ní dandan o. Àwọn iṣẹ́ rere míì wà tá a lè ṣe tí ó mọ rọ́pò Mọ́kà tá à ń lọ, tá a lọ ń dáwó ribiribi síbẹ̀. Ọmọ mi ń bẹ́ ńlé tí ń dààmú, bóyá owó skul ₦1,000 péré ní òjò lọ skul. Olówó gbé, ó dìlú Mọ́kà. Tálíkà gbé, ó dìlú Mọ́kà. Kí ló dé tẹ̀ jẹ́ àrònú? Kí ló dé sí làákà ìwọ òṣìṣẹ́ ni? Ẹ má bínú, mo kàn fẹ́ kí gbogbo wa ká ronú wò nífà. Tèmi kàn fẹ́ kẹ́yìn àfáà mọ̀ ni pé bèbí ti ṣẹ́jú, làákà yìí ti ń ṣiṣẹ́. Kí ló dé tó yẹ pé àwọn àyà kọ̀ọ̀kan wà ẹni ẹ mọ́ kábẹ́hún ó yẹ sí ẹ ó dáná ẹ wò. Àjọ mo ti délé ayé tí mo bí mo sì gbélé kí o tó. Èmi ò mọ̀ pé Ànábì fẹ́ ọmọ ọdún 6 o. Ṣẹ́rí social media yìí, ohun tí ó dá lẹ́lẹ̀, ó ti gba ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹni tó ti lọ́nù gbó, ó ti jẹ́ mọ̀ pé ọ̀nà ni. Èmi ò mọ̀ o pé Ànábì fẹ́ ọmọ ọdún 6 o. Àfìgbà tí mo wá gbọ́, mo wá lọ bí ìmáàmù. Ìmáàmù ẹ gbọ́, wọ́n lánàbì fẹ́ ọmọ lọ́dún 6. Ṣé tòótọ́ ni? Ànábì ní àáfàá ní ìmáàmù ní ọmọ ọdún 6 gbà ó dà gẹ́gẹ́ bí ọmọ 20 years sí ni. Kí ló dé tẹ̀ sọ fún mi láti jọ ìtí ń ka kéwú? Ànábì fẹ́ ọmọ ọdún 6. Yà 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 yà, nǹkan ti ṣe wá jìnnà. Kí ló dé tẹ̀ sọ fún wa ká mọ̀? Ó dáa náà gbà táwa sọ pé àwọn ẹnìkan ń bọ́ ọmọ ọdún 6 sùn. Ànábì náà fi jọnu, wọ́n ṣe súnà nù. Àwọn tó ń bọ́ ọmọ ọdún 6 sùn, wọ́n ṣe súnà nù, á jẹ́ pé wọ́n lẹ́sẹ̀ nù. Ẹ̀yin náà lẹ́sìn gbé spíkà. Ọ̀wá lọ ń bọ́ ọmọ ọdún 6 sùn. Ọ̀ lọ ń bọ́ ọmọ ọdún. Tànà fi jọ súnà náà ṣe nù.
Súnà làwọn náà ṣe ni. Tèmi kàn fẹ́ jẹ́ mọ̀ ni wípé ntẹ́ ẹ bá mọ̀ kà ni ẹ tú o. Èyí tẹ́ ẹ bá ti mọ̀ túmọ̀ rẹ̀, ẹ mọ̀ tú o. Gbogbo Kùránì tẹ́ ẹ tú fún wa ẹ mọ̀ tú o. Tẹ́ bá ń pẹ́ dára yín lójú, ẹ comment. Ó níbi tí ń gbé yín lọ, ẹ̀rù ó bà yín. Ẹ wá lọ tú Kùránì bẹ́ẹ̀. Ẹ kálẹ̀ wá lọ tú. Bẹ́ẹ̀ bá ní padà sí àbárúbáyè ẹ̀yin bàbá mi, àbárúbáyè ẹ̀yin bàbá mi. Ẹ bá dára yín lójú, ẹ comment, ẹ háì mi, ń gbé yín lọ bẹ̀.
Obìnrin tí ẹ gbọ́ fídíò yẹn, ìlú Ọ̀fà ló ń gbé. Kété tó parí fídíò yìí làwọn àfáà ti lọ ní lára ńlé o. Wọ́n ti ń dí pàǹpá, wọ́n ti ní lára. Àwọn kan tún pé wọ́n láwọn ọlọ́pàá làwọn ò fi gbé, wọ́n ti ní obìnrin yẹn lára. Mo ń sọ̀rọ̀ báyìí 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 báyìí, obìnrin yẹn ti kúrò nílé. Àwọn àáfàá ò jẹ́ kó lè wọlé rẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta lọ́lọ́run káàkiri àgbáláyé, ẹ jọ̀ọ́, àtẹ̀yin olólùfẹ́ ìṣẹ̀ṣe tẹ́ wà lọ́fà, ẹ dákun, ẹ dákun, ọ̀nà wo lẹ fẹ́ gbàrà lọ́wọ́ tójú òṣè ní ti obìnrin yìí tí wọ́n sì ń ṣe léṣe, tí wọ́n fi ní ṣe léṣe, torí wọ́n ti dúnkokò mọ́ láti bí ọjọ́ mẹ́ta, ó sá ti sákùn lé báyìí. Lọ́wọ́ tó sọ yìí, kí ló sọ tó fi bá yín jà? Kí ló sọ tó fi bú yín tẹ́ fi lépa ẹ̀mí rẹ̀? Kí tẹ̀ lépa ẹ̀mí ọmọ ọlọ́mọ? Wọ́n è sọ̀rọ̀ sí, wọ́n è sọ̀rọ̀ sí sẹ́sìn ti yín. Ọlọ́run sì ṣeun, ẹni iná mùsùlùmí ni. Nígbà ìbẹ̀rẹ̀ wáàsí tó le tó le tó le tó le ló kálukú sá fún yín. Ìgbà fẹ́ wáàsí tó le tó le tó le tó le ló kálukú wọ́n fara pamọ́ fún yín, náà kò nú ẹ̀sìn yín. Ṣé bí wọ́n dẹ̀yẹ̀ ní freedom of religion, ṣé ò lè sọ̀rọ̀ tó bá wù ni? Ṣé àwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ online ni? Kò dákọ̀ ẹnì kankan, ó kàn sọ tójú ẹ̀, ohun tójú ẹ̀ rí ni. Gbogbo tẹ̀yìn àáfà tẹ́ ti parọ́ fún wọn. Ẹ dákun, gbogbo ẹ̀yin táyé olùfẹsẹ̀ ṣe tẹ́ wà lọ́fà, ẹ dákun, ẹ bá wa rescue obìnrin yìí. Ó ti sá lọ ná, ó ti sá kúrò nílé báyìí. Mo ń sọ̀rọ̀, ó ti sá kúrò nílé torí wọ́n ti ń dúnkòkò mọ́. Wọ́n lọ ẹni ẹlẹ́ni pálí nílùú Ọ̀fà ni lobìnrin yìí ń gbé, ìlú Ọ̀fà lobìnrin yìí ń gbé. Ẹ ló fẹsẹ̀ ṣe káàkiri àgbàlá ayé, tẹ́ bá léèyàn lọ́fà láti fi ran obìnrin yìí lọ́wọ́, kó wọ́n lọ pa ẹni ẹlẹ́ni nílé o. Èyí bá wọn torí wípé ara àwọn tí wọ́n sọ fún wọn, ara àwọn tán sọ fún wọn, táwọn náà padà tí àwọn náà padà realize pé ẹ̀sìn yìí ẹ̀sìn òfò, ẹ̀sìn ìyà ni. Òun ló fà á tó ń kálukú fi ń fi ẹ̀sìn yẹn sílẹ̀. Gbogbo àwọn tí ó sì wà lórí ẹ̀sìn gan, wọ́n fẹ́ filẹ̀, wọ́n kálukú fẹ́ sákùnú ẹ̀sìn. Ẹ̀sìn tí ó ń jẹ́ kéèyàn ní freedom. Ṣé ẹgbọ́n tá a fẹ́ lè wí? Ẹgbọ́n tá a fẹ́ lè wí.
Fún ọ lọ́dọ̀ ara rẹ̀.
Wàyẹ̀mùhù àǹkì
Farabalẹ̀. Ẹ dákun, ẹ̀yin obìnrin bolẹ̀ ti rí kẹ́ ẹ máa daṣọ ọkọ yín síbi wọ́n ṣe machine. Gbogbo obìnrin tí ń bá ń ṣe bẹ́ẹ̀, ọmọ rẹ̀ ò lè lálùbáríkà. Bẹ́ẹ̀ wọ́n sọ fún ọ, má ṣe hà.
Aṣọ ọkọ rẹ ni o.
Ọ̀rọ̀ anábì ni.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀rọ̀ anábì ni, àdìsí ni, èmi kọ́ mọ sọ bẹ́ẹ̀. Lọ́lẹ̀ wá obìnrin tí ń bá ń daṣọ ọkọ rẹ̀ sínú wọ́n ṣe machine, ọmọ rẹ̀ àlùbáríkà ọmọ rẹ̀ ní ń dà sínú wọ́n ṣe machine.
Tó sọ wípé obìnrin tá ti kó aṣọ ọkọ rẹ̀ sínú wọ́n sí machine, ọmọ ìrìn lálùbáríkà. Obìnrin bá kó aṣọ ọkọ rẹ̀ sínú wọ́n sí machine, àlùbáríkà bá kù lára ọmọ rẹ̀. Ta ló ní àlùbáríkà gbére yìí? Ẹ̀yin náà ẹ gbọ́, ẹ̀yin náà ẹ gbọ́. Gbogbo ẹ̀yin mùsùlùmí, gbogbo ìgbàgbọ́ ọdún yín ni pé bí ká ẹ fẹ́ yàwó kẹ́ ẹ sọ wọ́n dẹrú, bí ká ẹ fẹ́ yàwó kẹ́ ẹ sọ wọ́n dẹrú. Ṣé láyé ànábì yìí, torí ìmọ̀ bí ayé ànábì yìí dáyé pé ànábì yìí ò lè ṣe, kò lè dá íǹkì àti épà, kò lè dá ṣe. Ṣé wọ́n sì máa sìn ti wà láyé ànábì yìí? Lànábì yìí fi sọ̀rọ̀ débi wọ́n sì máa ń sìn. Sáà mi sọ̀rọ̀ débi wọ́n sì máa ń sìn. Tánàbí lo president iron débi ló wọ́n sì máa ń sìn. Gbogbo àwọn ẹ̀kẹ́ tẹ́ fi lé àwọn èèyàn sá náà nu. Obì ìyàwó tẹ̀yìn bá ti fẹ́ kó wá ṣiṣẹ́ kú ni. Aṣọ ọkọ yín, aṣọ ọkọ ọwọ́ ló gbúdọ̀ fífọ́ torí kíni? Nígbà tí lé egun wọn, tẹ́ ti lé wọn sá, tẹ́ lé wọn sá, tẹ́ lé wọn sá nú ẹ̀sìn yín tán, tí wọ́n ti wá sọ wọn kan nípa ẹ̀sìn yín, ẹ wà mọ́ fi kú lé wọn kí ẹ mọ̀ wá bẹ́sẹ̀ pa wọ́n. Gbogbo ẹ̀yin àáfà tẹ́ wà lọ́fà, mo ti fobìnrin yẹn kọ́ yín lọ́rùn o. Bí nǹkan báyìí lè ṣe, àjọ mú nǹkan lẹ̀.
Mo ti fi kọ́ yín lọ́rùn bí ìpa ìjọ ṣe àjọ mú nǹkan lẹ̀, mo ti fòbìnrin yẹn kọ́ yín lọ́rùn báyìí. Gbogbo wáàsí tó le tó le tó le tó le tó le dìndìnrín ọlọ́pọlọ lílọ aláìníronú. Ànábì sọ pé ẹ obìnrin tó ti tó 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 láti kásọ̀ sínú wọ́n sì máa ń sìn ọmọ rẹ̀ ní àlùbáríkà. Àlùbáríkà wo làlọ́bì yìí ń ta? Kí ni jẹ́ àlùbáríkà? Kí ni jẹ́ àlùbáríkà? Ọmọ wo ọmọ ọmọ rẹ ọmọ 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 wo ìyàwó wo tiẹ̀ lẹ́yìn ló bẹ́yìn gbé tó fọwọ́ fọṣọ gan, tó fọwọ́ fọṣọ lọ́dọ̀ yín gan tí ò lówó sí màá sí sọ ti lálùbáríkà sẹ́yìn gan lálùbáríkà, ẹ̀yin àáfàá yìí gan sẹ́yìn lálùbáríkà. Àlùbáríkà ló wà lára yín tẹ́ ń tọrọ jẹ kí pati ẹ̀ mọ́ tọrọ jẹ kiri pati ni. Ẹ̀yin àáfàá tẹ́ àti ìdójú agbo kẹ́ lọ tọrọ kẹ́ scope àwọn èèyàn ẹ̀ ní jẹun tẹ́ àti ìdójú agbo. Ìyá Síkírù òkú yẹ ìyá wa àwọn bàbá wọn bàbá àgbà wọ́n máa gbọ́ bàbá yín mẹ́rin làlẹ́bí ni a fẹ́, ẹ̀yin yòókù inú iṣẹ́ ẹ̀sìn náà nìyí. Gbogbo kiri yẹn, gbogbo àlùbáríkà ayẹkẹ ọmọ tẹ ẹ̀já pati rẹ̀ sówó súná sóun sẹ́ẹ̀rù kọ́ ọmọ gẹ́lẹ́ sọ́mọ gan sẹ́yìn gan àlùbáríkà fún sẹ́ẹ̀ tọrọ àlùbáríkà fún lẹ́yìn àfa ọmọ tẹ ẹ̀já pati rẹ̀ níbi sówó súná, àbọ̀mọlókù tẹ ẹ̀já níbi sówó tẹ ẹ̀pa lójú agbo tẹ ẹ̀já sí níbi òkú bàbá rẹ̀ sẹ́yìn gan àlùbáríkà, sẹ́yìn gan fúnra yín àlùbáríkà, ẹ̀yin fúnra yín gòdò ẹ̀yin tó àlùbáríkà sẹ́yìn àlùbáríkà. Wọ́n ti wá sọ gbogbo ẹ̀, wọ́n ti wá dàgbò prógrámù Yorùbá rú, wọ́n ti dórí wá rú, wọ́n ti dàgbò ìta à ń ṣe, wọ́n ti dàrú, wọ́n wá fẹ́ claim ẹ̀ fún Saudi. Gbogbo àṣà wa wọ́n fẹ́ claim ẹ̀ fún Saudi. Gbogbo tó yẹ pé inú àṣà wa ló wà, wọ́n fẹ́ sọ di ti Saudi. Fún àpẹẹrẹ, bẹ́ẹ̀ bá bímọ nílẹ̀ Yorùbá lónìí, ètò sọmọ lórúkọ táwọn àfáà yẹn fi sọmọ lórúkọ, ǹjẹ́ ìwọ̀n pé Yorùbá lónìí kì í bá ṣètò Saudi. Torí àwọn kan máa pè mí pé ta Ọlọ́run ẹ tá a sọ pé àti ẹ̀sìn Islam mọ́, bó láti mọ sọmọ lórúkọ, tá láti Islam mọ́, bó láti mọ sìnkú, tá láti Islam mọ́, bó láti mọ síyàwó. Ẹ jẹ́ kọ́ bẹ́ẹ̀ láti fi sọmọ lórúkọ. Ètò sọmọ lórúkọ, ẹ lọ sílẹ̀ Saudi, gbogbo àwọn tó wà nílẹ̀ Arab ẹ pè wọ́n, ẹ tá lẹ́yìn àwọn tó wà nílẹ̀ Arab, àwọn tó wà ní Dubai, tó wà ní Kuwait, tó wà ní Saudi Arabia, tó wà ní Oman, àwọn Arab country, tó wà ní Turkey, ẹ pè wọ́n pé tí wọ́n bá bímọ ń bẹ̀ sáwọn aláàfáà máa ń jókòó súná ọmọ bíi ti Nàìjíríà yìí. Ẹ yẹ pé wọ́n tí wọ́n ti bímọ ń bẹ̀, ẹ pè sáwọn aláàfáà máa ń jókòó súná ọmọ, ẹ pè wọ́n ká máa jókòó máa sọmọ lórúkọ. Ètò sọmọ lórúkọ Yorùbá ni. Wọn ò kó yin, kó àdùn, kó àtàrẹ, wọn ò rówó, wọn ò kó eku ẹja. Gbàtà ipò yẹn dé, wọn wá ẹja kẹmú wa lọ́wọ́. Ṣe ìpá àwọn Yorùbá náà làwọn àwọn Yorùbá wa níbí ló gba Islam wọlé, àwọn ló wá ẹja kẹmú wa lọ́wọ́. Wọ́n wá sì sọmọ lórúkọ, ìsọ lórúkọ tẹ̀sán Yorùbá lónìí. Ẹ lọ sílẹ̀ Arabu, kò sí irú sọmọ lórúkọ yẹn lẹ̀ Yorùbá nílẹ̀ Arabu. Ẹ mọ bí wọ́n á ẹja kẹmú wa lọ́wọ́. Ẹ mọ tí wọ́n á ṣe, wọ́n kọ́ yọ eku kó ń bẹ́ẹ̀, wọ́n yọ ẹja kó ń bẹ́ẹ̀, wọ́n yọ ọtí kó ń bẹ́ẹ̀, wọ́n yọ oyin kó ń bẹ́ẹ̀, wọ́n yọ àdùn kó ń bẹ́ẹ̀, wọ́n sì yọ ogun ẹ̀tọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n á mú tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí wọ́n kọ́ fẹ́ ajá kí ètò sọmọ lórúkọ yẹn. Ok, àwọn àfà tí wọ́n ti jókòó wọn sọmọ lórúkọ, àwọn àfà kan wọlé, wọ́n kàn ní ya ẹja tó kéwú sí, wọ́n kàn kéwú sí pé ẹ àwọn àbá yẹn wọ́n kú nífẹ̀ẹ́ pé èyí náà rẹ̀ náà ni síbi kéwú tẹ́ ẹ ṣe síbi ẹ̀sàdúrà fọmọ náà ni. Àwọn àbá yẹn fìfẹ́ gbà wọn pé síbi kéwú lẹ ké níbi súná ẹsẹ̀ níbi ìsọmọ lórúkọ ẹ̀sàdúrà fọmọ náà ni. Nígbà tó yá, wọ́n mú kéwú wọlé, ẹ̀ máa já mọ́ gbówó Kùránì, ẹja mọ́ kéwú, wọ́n yọ eku tẹ́fí ọmọ tán kó léku, wọ́n yọ ẹja kó mbẹ́, wọ́n sì yọ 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 tẹ́mi sọ name ceremony di Arabic name ceremony. Bàtà fẹ́ mọ̀ pé Yorùbá lónìí pé kèsì ti Lárúbáwá, ẹ pa àwọn tẹ́ ẹ nílẹ̀ Lárúbáwá, ẹ̀yin náà sábà máa ń jáde wípé tá a fẹ́ kó mọ́ nílẹ̀ Lárúbáwá, ṣé mọ́ jókòó bú báwọn, ṣé mọ́ gbowó wèrè báwọn, báwọn ti fi ṣe ń ṣe. Tá a fẹ́ kó mọ́ nílẹ̀ Lárúbáwá, ṣé mọ́ jókòó bú báwọn, ṣé mọ́ gbowó wèrè báwọn. Ọmọ Lárúbáwá tó tí Lárúbáwá fúnra rẹ̀ ní òfin ọmọ ẹ̀ lórúkọ yóò pè sí létí, ìsọmọlórúkọ ti tánu. Kí Lárúbáwá tó kó tó bímọ lọmọ rẹ̀ ti gbókọ. Gbogbo ètò tó ṣe wọn hijack ẹ̀mọ́ Yorùbá lọ́wọ́ ni. Lárúbáwá ìsọmọlórúkọ táwọn afáǹsì wọn kì í ṣe ti Lárúbáwá o. Ẹni tó bá ní rọ́mọ pa àwọn èèyàn tó bá nílẹ̀ Lárúbáwá àbí tó bá délẹ̀ Lárúbáwá rí. Ẹ wá jẹ́ kí n bọ́ síbi ètò ìsìnkú. Ètò ìsìnkú tí Lárúbáwá ń ṣe, ètò ìsìnkú ti wá báyìí Yorùbá ṣe ń sin òkú, wọ́n tún mú wọ́n tún wọnú ti ètò ìsìnkú náà. Lárúbáwá lẹ́yìn kó kírun sókù la fún òtí kòtò, Lárúbáwá lọ nìyẹn o. Ẹ pa àwọn bọ̀dá wa ń bí báyìí tó kú kòtò tán, wọ́n à ní Fìdáò, fìdáò, ẹ̀yà wọn lókun, ó yá, àkọ́bí ìyá ọdún báyìí, ìwọ ọlọ́bí tẹ̀lé, ó yá, owó fìdáò bàbá rẹ 10,000, owó kìnìkan kìnìkan. Ìbò ṣé ẹ lọ sílẹ̀ lárúbáwá náà, ṣé àwọn lárúbáwá ṣe báyìí ni? Ètò sọmọ lórúkọ, ètò òsìnkú, Yorùbá lónìí. Ó sì ní bá a ṣe ń ṣe, ó ní bá a ṣe ń ṣe, ó ní bá a ṣe ń ṣe. Àwọn kan wà á já kẹmọ́ra lọ́wọ́ ni. Tí lárúbáwá ti ti òkú sínú kòtò báyìí, tí wọ́n ti òkú sínú kòtò báyìí, lárúbáwá ṣiṣẹ́ ìpàdánù padà nu. Lárúbáwá òtún ní tótó lórí burúkú mọ́ ẹ mọ́ owó kíní kan wá, kò sílẹ̀ lárúbáwá. Bẹ́ẹ̀ náà lè tó gbéyàwó àti ẹ̀fẹ̀ tó gbéyàwó àtúfẹ̀ yìí jù wọ́n lọ. Wọ́n á sọ ìgbéyàwó Yorùbá, wọ́n á pè ní ẹ àwọn ilé wọn á pè ajá wọn pè ní engagement, ajá wọn pè ti church wedding nígbéyàwó, ajá wọn pè ti nìkáì náà nígbéyàwó. Kí náà ṣe ń bẹ? Ó yá kíá wọ́n ti ajá kẹfì tì mọ́ra lọ́wọ́ sẹ̀. Ètò ó yá, ẹja dọ̀bálẹ̀, ẹyẹ ẹkó su wá, ẹkó ewúrẹ́ wá, ẹgbẹ́po wá, ẹgbáta wá, ẹsẹ̀ gbogbo ẹ̀. Ìgbéyàwó tẹ́tẹ́ ní pé ìgbéyàwó Yorùbá lórí ìgbéyàwó, àwọn ò ní ìgbéyàwó kankan. Ìgbéyàwó Saudi lárúbáwá, ẹ̀ ṣé wọ́n ti dúró 1 2 3 táwọn ní bàbá ìyá bàbá, bàbá ìyá bàbá, ẹlẹ́rìí kan láti lè di ìyá bàbá, ẹlẹ́rìí kan láti lè di ọkọ, wọn ò sùn wọn pọ̀ ní àwọn mọ́ sọ́ra wọn pọ̀ bí ẹranko ni, wọn ò nítumọ̀, wọn ò ṣe wedding náà. Ṣé ẹ ṣe wedding ni? Tí wọ́n ṣe wedding, wọ́n fẹ́ kó àṣà wa ni. But gbogbo ẹ̀ wọ́n wá dàdú mọ́ wa lọ́wọ́, àwa rí bí ẹni pé àwọn ni wọ́n ní, wọn ò lè tó gbéyàwó nǹkan. Ẹ bàbá ní ìyá ní ní Saudi ní lárúbáwá ni o, bàbá ní ìyá ní, ẹlẹ́rìí kan lọ́dọ̀ yín bí, ẹlẹ́rìí kan nígun kejì náà, wọ́n so wọ́n papọ̀ ni, wọ́n so yìgì tí wọ́n nu. Kò sí pé owó orí ìyàwó. Yorùbá ló ní gbogbo ẹ̀, Yorùbá ló ní gbogbo ẹ̀. Àní wọ́n tún wá mú ẹ̀sìn wọn, ẹ̀sìn àjòjì, wọ́n tún wọnú engagement náà. Táyé pé owó orí ìyàwó, wọ́n ní dandan lówó orí, túláàsì lásọ̀ bóra, owó orí ìyàwó dandan ni. Nígbà táwọn ẹlẹ́sìn tó mú dé, wọ́n ti wọnú ẹ̀, wọ́n sàmọ́ dúró ọpọlọ Yorùbá rú. Wọ́n mọ̀ gbọ́ pé ẹ àtọmọ wa o, ó yá ẹ̀ẹ́dọ́ orí padà, àtọmọ wa o, dandan ni kí wọ́n sanwó orí. Ṣé Yorùbá sọ fún yín pé òun tọmọ rẹ̀ tẹ́lẹ̀ ni? Ṣé bá sà ni? Tàbí ṣé bí ìgbésí ayé tiwa, ìgbé bá a ṣe ń ṣe ni? Wọ́n ṣàdá gbogbo ẹ̀rú, ọmọ Yorùbá wà mọ ibi tó lọ mọ́, kò mọ́ tó ti ń bọ̀ mọ́. Even tó fi wọnú Christianity gan, gbogbo white kìíní tán náà sí yẹn, nígbà tí irú ẹ̀ mélòó Jésù ṣe ń gba ayé Jésù, gbogbo white wedding tán náà sí yẹn, white wedding ní kìíní kankan ni wọ́n kàn mú policy yẹn, wọ́n kàn develop ẹ̀. Wọ́n ti rí culture tiwa, wọ́n ti rí pẹ́lẹ́ ìmọ̀ rẹ̀ wà, wọ́n wá wọnú ẹ̀. Gbogbo nǹkan, gbogbo àwọn nǹkan tó dàbí pé tó dàbí ẹbọ, tó dàbí àwọn nǹkan tá a máa ń ṣe ètùtù, bí àwọn nǹkan tá a fi máa ń fi, àwọn nǹkan tá a máa ń fi sí tí wọ́n fi máa ń kán sí, tí yọ fi máa ń dùn, wọ́n wá yọ kó mẹ́lẹ̀ ọ̀kan tí ìgbéyàwó yẹn mo tiẹ̀ tí ì rí yọ púpọ̀ bọ̀, bí àwọn orin àádùn eku gbogbo ẹja, wọ́n ti yọ àwọn kan náà kó níbi tìgbéyàwó, bọ̀ tìgbéyàwó wọn ò tí ì rí yọ tán. Níbi ìgbéyàwó Yorùbá wọ́n sì ń gbé wúrẹ́, wọ́n ní wọ́n mọ̀ gbowó orí mọ́, wọ́n ní wọ́n gbowó orí mọ́. Ẹ wo gbogbo ètò táwa Yorùbá ní yìí, ẹ wo gbogbo ètò táwa ní, wọ́n tẹ̀ wá àjákẹ́ ẹ̀. Àwọn àfẹ̀rùgbàbùkù làwọn ipò yìí, àfẹ̀rùgbàbùkù ni wọ́n. Ẹ̀yin ẹ̀ tó wá jẹ́ gbàlagbà, wọ́n á sọ gbogbo yín, wọ́n á sọ yín dìdìdì ni, wọ́n á já mọ́ rí bí ẹni pé àjámọ́ nǹkan kan. Ẹ́ ọba aládé, ọba aládé, ọba aládé olórí burúkú wèrè kan tó pé rẹ̀ tó ló ń jọba, àwọn kòkó tó jọba tó jẹ́ kí àjálẹ̀ fẹ́ pè gan. Wà lọ sílẹ̀ Lárúbáwá, wà gborí adé, wà sí fòkúta, òkúta Káàbà, orí adé. Gbogbo yín wá ń tẹ ẹ̀ǹtẹ̀ ẹ̀ǹtẹ̀ ìwọ̀ lójúmọ́lẹ̀. Ẹ wo, ẹ má bínú, gbogbo ẹ̀yin olólùfẹ́ ta Ọlọ́run jáde. Àwọn kan pè mí nípa oògùn tí a polówó, oògùn Renix, oògùn Renix.
Renix Reshape, iléeṣẹ́ tó mú ìlera ọmọnìyàn lọ́kùnkúndùn àti ń retí yín ti dé o.
Àwọn pè mí, wọ́n béèrè pé àwọn ò rí nọ́mbà. Nọ́mbà wà níbi advert tá a ṣe yẹn.
Ẹ̀lẹ́mbẹ̀ wo gbogbo ẹ̀yin ènìyàn wa, àlàáfíà ara wa ò ní di fíafíà o.
Fún gbogbo ẹ̀yin tí a rí nọ́mbà, ẹ jẹ́ n pé nọ́mbà Renix fún yín.
Torí ẹ̀ nílé iṣẹ́ Renix Reshape ṣe rán mi sí yín láti wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa àwọn oògùn ajẹ́bí idán tó ń jáde látàtẹ̀ iléeṣẹ́ wọn pẹ̀lú ìlànà tágbà ló tí ó fọ gbogbo kùdìẹ̀kudiẹ tó bá ń bá wa fínra lágọ̀ọ́ ara dànù.
Gbogbo ẹ̀yin tẹ́ wà outside, tẹ́ wà ní nọ́mbà wọn ní US lélẹ̀,
Ṣé ti gbọ́ nípa BP Knockout, oògùn tó ń ṣiṣẹ́ fún blood pressure? O ti ní BP àbóṣẹ̀ṣẹ̀ kẹ́fì ẹ̀ lágọ̀ọ́ ara, oògùn yìí ni ó gbé lura o.
+18328989610,
Chájà Bloom ńkọ́? Oògùn yìí dára fún àwọn obìnrin tó ti wọ menopause láti fi jẹ́ kí àgọ́ ara wọn jí pépé. Ọkàn organic capsule náà gbẹ̀yìn, ó ṣiṣẹ́ fún heart problem, ó máa flush gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ inú ọkàn dànù.
+18328989610,
Àtúní ọkàn Valina Collagen, oògùn gbogbo nìṣe tó máa ń jẹ́ kí ara jọ̀lọ̀ tó dẹ̀ tún bọ̀ ń fat lágọ̀ọ́ ara.
+18328989610, +18328.
Gbogbo ẹni tó ní appendix àbí
8989610. Nọ́mbà Renix nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ̀ ń pè pé àbúrò ni ṣógun wọn da, èmi ti lò, mo ti gbọ́sẹ̀ wò, oògùn tó dáa ni. Ẹnìkan náà láti ọ̀dọ̀ mi, ó ra oògùn títojú yẹn, ó náà kan sára sí wa, ó kan sára sí wa. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Renix, nọ́mbà tí ẹ máa gbé, international nọ́mbà tí ẹ máa pe nọ́mbà Renix ní sí yẹn. A ní kásáré fẹnu kan yabẹ̀ ni. Nípasẹ̀ díẹ̀ yìí, àwọn ò ní àṣà kankan àbí ìsọmọlórúkọ, ètò kankan fún ìsọmọlórúkọ. Mo ò lè tó wọn kan fún ìsìnkú, mo ò sì ní ètò wọn kan fún yàwó. Gbogbo ètò wọn àìjákè ẹ̀ lọ́wọ́ wa ni. Ẹgbẹ́ àwa bí àwọn jókòó 1 hour 30 minutes, 1 hour fún gbẹ̀mẹ́yàwó, fún ìsọmọlórúkọ, àwa la ní gbogbo ètò. Àwọn èjókòó pé ẹjẹ́ àwọn jókòó sọmọlórúkọ, ẹjẹ́ àwọn tó irọ́ o, mo ò ní. Ẹ bèèrè lọ́wọ́ àwọn tó ti gbé Saudi, wọ́n ti wá parọ́ tẹ̀wá jẹ. Àsìkò tí wá tó, ọmọ ọlọ́mọ tẹ̀ ń dúnkokò mọ́, olóhùn ti Islam mọ́, ẹ fi ilẹ̀. Gbogbo àwọn tí a rí pé wọ́n ti fẹ́ kó òun ẹ̀sìn agílẹ̀ fi mọ́ mú wọn. Gbogbo ẹ̀yẹn àáfàá tó wà lọ́fà, mo ti fobìnrin yẹn kọ́ wọn kọ́ yín lọ́rùn. Bí nǹkan bá yẹ ṣe ẹ kẹran, bí nǹkan bá yẹ ṣe ẹ kẹran, kódà ẹ kò mọ̀ lù.